Warahmatulahi wabarakatu. Gbogbo èèyàn tó fẹ́ re Mẹ́kà ìrọ̀rùn, tó fẹ́ dé ìlú Mẹ́kà ṣe iṣẹ́ àṣẹ pé láì ní wàhálà kan àbí èkejì. Èyí tẹ́ fẹ́ ṣe hajj àbí múra ní ìrọ̀rùn, ó yẹ múra, ẹ tètè máa bọ̀ láti wá bá ẹgbẹ́ àgbèrò yìí lọ. Ẹgbẹ́ àgbèrò tá a lè fọwọ́ sọ̀yà tí wọ́n ti gbà ṣẹ́gbọ̀n tẹ̀ lọ́wọ́ ìjọba ilẹ̀ Benin, torílẹ̀-èdè Nàìjíríà, Gabon, Congo, Cameroon, Angola, Malabo, Abidjan, France, Togo tó fi dórílẹ̀-èdè Saudi. Àwọn eléyìí wọ́n tó bẹ́ẹ̀. Ẹgbẹ́ àgbèrò Mẹ́kà wo la ń sọ? Groupe El Hasan pour le pèlerinage. Ẹgbẹ́ àgbèrò Mẹ́kà tó tó tẹ̀lé. Òótọ́ ọ̀nù tí wọ́n fi ń ṣe tiwọn ló fà á tí wọ́n fi ń rírò lọ́dọọdún. Èrò wìtìwìtì tí wọ́n ń kó lọ kò láfiwé. Groupe El Hasan, ẹgbẹ́ àgbèrò Mẹ́kà tí múni délùú Saudi ló fi ní ṣe ṣe hajj láìsí àtàtì ń bẹ̀ ní pẹ́rẹ́pẹ́rẹ́ ni o. Alájà àti alájà ti ń gbọ́ mi, tẹ́ ẹ bá ti bẹ́gbẹ́ wa lọ Groupe El Hasan, ẹ̀dínwó wà tí wọ́n ṣe fún gbọ́ arìnrìnàjò àtàwọn ẹ̀bùn mẹ́rẹ̀ẹ̀rin tó lè ràn yín lọ́wọ́ láti rẹ̀ Mẹ́kà kẹ́ ìbọ̀ nírọ̀rùn. Ilé ibi tẹ́ máa gbé ní Mẹ́kà àti Mẹ̀dínà kò jìnnà pẹ́pẹ́ sí Kaaba àti ibi tẹ́ ti fẹ́ ṣiṣẹ́ ní Mẹ̀dínà àti ní ọkọ̀ tí ó máa gbé yín lọ, tí ó máa gbé yín bọ̀. Ìnira ò sí lọ́rọ̀ tiwa, ìrọ̀rùn ló bá dé fún Groupe El Hasan. Bẹ́ẹ̀ bá ṣe tán láti bá wọn lọ, olú-iléeṣẹ́ wọn wà nílùú Sàkété, wọn jìnnà sílẹ̀ Ministre Abila François. Ẹ pè ọ̀gbẹ́ni Akéwì Jẹjẹlá lórí 96 51 25 12, Abilati Kudus 97 09 08 74, Salami Kudus 97 41 58 37. Nílùú Ìfọ̀yín, ẹ kàn sí Alhaji Hussaini Àbíkẹ́ kí wọ́n sórí 67 47 07 67. Nílùú Àjàṣẹ́, Alhaji Abdulwasi 96 18 01 53, àbí Alhaji Olúbọ̀ Abdel 97 41 63 06. Nílùú Kútọ̀nù, Alhaji Latifu Ibrahim 97 72 26 11. Ẹ tún lè kàn sí Alhaji Salamatu 97 08 18 52. Ní Kútọ̀nù kan náà, ẹ kàn sí Alhaji Mukaram lórí 97 07 27 37. Nílùú Ìkòbí àti ìlú Àjáwẹ̀rẹ̀, ẹ pè Alhaji Aliyu lórí 97 08 37 83, àbí kẹ̀kẹ́ Mùnú Àjàwò sórí 95 79 72 75. Nílùú Kẹtù, Alhaji Bakari ní kẹ́pẹ́ 96 80 58 20. Ẹ wá gbọ́ o, Ecobank lè máa sanwó sí o. Numéro compte wa nìyí: 0020 81 11 70 00 39 01. Asani Zulukifuli lẹ́yìn lórí ẹ̀. Ẹ sì lè pe ọ̀gá àgbà wa gangan, Alhaji Asani Zulukifuli, sórí 97 76 95 58. Nọ́mbà tẹ́ fi pè wọ́n sí nìyẹn. Ẹgbẹ́ àgbèrò Mọ́kà tá pè ní Groupe El Hasan, ẹgbẹ́ àgbèrò tó ń kórè dé Mọ́kà tó sì ń fi ní ṣiṣẹ́ àṣepé tí iṣẹ́ hajj ń tó wọ́n sì pé pérépéré, òun náà lè gbé wa. Groupe El Hasan ní kẹ́ ẹ bá lọ kẹ́ lè dàlájì original láì ṣe fake tó àti wà tipẹ́tipẹ́. Groupe El Hasan, òun náà lè ní ó balẹ̀ Mọ́kà kí n lè ṣiṣẹ́ àṣepé.